Ara kò rọ oko, ara kò rọ ẹdìyẹ lọ̀rọ̀ mà dà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé ibi tí ọ̀rọ̀ ọ̀hún gan lọ kò yé àwọn ògúnnágbòǹgbò olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe yan ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó díje du ipò láti ṣojú Ìbàdàn South nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lọ́dún tó kọjá, ìyẹn Mọ́gàjí Joseph Tẹ́gbẹ́, bó ṣe yàn gẹ́gẹ́ bí olùdarí àjọ tí ó máa rí sí ìbánisọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti China, tí èyí tó sì ya àwọn olóṣèlú lẹ́nu. Ẹ rántí wípé ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ wípé àjọṣepọ̀ gidi wà láàrin gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí bí Ṣèyí Mákindé bó ṣe ran Tinubu lọ́wọ́ láti di ààrẹ orílẹ̀-èdè yìí, pẹ̀lú bó ṣe ṣàtìlẹ́yìn fún un lásìkò ètò ìdìbò ọdún tó kọjá, tí kò ṣàtìlẹ́yìn fún olùdíje ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀yún Alhaji Atiku Abubakar. Ṣùgbọ́n ní báyìí, Mọ́gàjí Joseph Tẹ́gbẹ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP òní Tinubu ló máa yàn sípò báyìí, èyí tí wọ́n ló jẹ́ kàyéfì fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Tẹ́gbẹ́ wà tẹ́lẹ̀ kó tó di ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n tí wọ́n láwọn APC ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn fapá jánu pé báwo ni Tinubu yóò ṣe máa fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP alátakò àwọn ní oyè ńlá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan wò pé bóyá nítorí pé Mọ́gàjí Joseph Tẹ́gbẹ́ ó jẹ́ ọmọlẹ́yìn Mákindé ìní Tinubu fi fún un ní ipò ńlá náà láti dùn Mákindé tó ṣiṣẹ́ fún un lásìkò ètò ìdìbò ààrẹ nínú. Ṣùgbọ́n táwọn tó súnmọ́ Mákindé tán nínú Mákindé ò dùn ó, wọ́n ní Mákindé ò mọ̀ bí Tinubu ṣe yan Mọ́gàjí Joseph Tẹ́gbẹ́ sí ipò náà. Wọ́n ní Mọ́gàjí Joseph Tẹ́gbẹ́ àti Mákindé àárín wọn ò fi bẹ́ẹ̀ gún régé bíi tìgbà kan mọ́, nítorí tí wọ́n ní Tẹ́gbẹ́ àti àwọn olùdíje fún ipò sẹ́nẹ́tọ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP kan, ìyún Olúwọlé tí wọ́n ń pè tóun jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, àti sẹ́nẹ́tọ̀ ìyún olóyè Bísí Làkà tóun wá láti ìlú Ọ̀yọ́. Wọn náà mẹ́tẹ̀ẹ̀ta ṣèpàdé pé Ṣèyí Mákindé ló kó bá wọn tí ò jẹ́ káwọn rí ìdìbò lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lọ́dún tó kọjá, pẹ̀lú bó ṣe ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì ní àtìgbà náà ni wọ́n tún ti ń sọ pé gbogbo àwọn èèyàn tí Mákindé yàn sípò kò fún àwọn ọmọlẹ́yìn àwọn. Èyí la gbọ́ pé kò jẹ́ kí àjọṣepọ̀ Joseph Tẹ́gbẹ́ àti Mákindé dàbí ti tẹ́lẹ̀ mọ́, tí wọ́n sì ní bí Tinubu ṣe wá fún un ní ipò ńlá báyìí, ó ya Mákindé lẹ́nu fún rẹ̀. Ṣá o, ìgbésẹ̀ tí Tinubu ṣẹ̀ṣẹ̀ gbé tó ṣẹ̀ṣẹ̀ fún Joseph Tẹ́gbẹ́, ìyẹn Mọ́gàjí Joseph Tẹ́gbẹ́, ní ipò ńlá ní ìlú Àbújá báyìí, ó ti dá awuyewuye sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé bí inú ṣe ń bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìní wọn nínú ń bí gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ aṣíwájú àti olórí ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí.